Ẹ̀yin ará nínú Olúwa, Ọlọ́run ọkàn ẹ̀ yọ gẹ̀ ẹ́. Ọmọkùnrin yìí láti ọdún 1960 ló ti ń wúkọ́. A wò pé ńgbà tí ó bá fi dọdún 1914 ń gbógun àgbáyé kìíní, ikọ́ ó lọ, ṣùgbọ́n kò lọ. Ikọ́ dápò, àwòpọ̀jẹ̀, àwùbí, gbogbo ẹ̀ ló ti ṣẹlẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ó kú torí pọ́lọ́run fẹ́ràn ẹ̀. Nígbà tó wá yá, a fún lóògùn kan, oògùn yẹn ṣiṣẹ́, kò wá wúkọ́ mọ́, ṣùgbọ́n ìmọ̀ yọ àwọn tàbá kan bá ẹ̀yin náà wò ó. Ńgbẹ̀yìn gbẹ̀yìn aka Bíbélì, aka Bíbélì lé lórí. Ńgbà tó ka Bíbélì, ó wá kú ò, ó wá tún wá yí padà, ó wá di fine boy. Ẹ̀yin náà wò fine boy yẹn o. I speak English. Greet, greet my people, greet my people, my Nigerian people.
I'm greeting you all the people. God are doing in my life. You know, before I used to cough, yeah, the cough has stopped. Then the cough has stopped. The tongue I come out, come out, come out. Now the tongue I not come out again. Hallelujah!